Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọgbẹ́ lè lódindi ni o, Jàkí odindi. Ẹ wo ẹ̀yẹ yàn, ọwọ́ tí Jàkí gbé lẹ́nu o.
Bàbá bàbá pàdàpàdà bá sálákà. Alágbàdá nìyàwó nígbà ẹ̀sọ́ fún bàbá alágbádá rọra létí àgbàdà. Làájà tó dáṣá ṣáwá lágbàgbà. Alágbàdá Abíọ́lá Abíọ́lá lára àgbà yìí. Ọjọ́ tí mo lè mú àmì àlàó máa dìbà. Mo fi ṣe ó tún fọwọ́ yẹ́ mi sí. Ilé sọ́dọ̀ kẹ̀kẹ́ ọkùnrin. Sọ̀dí, ó fẹ́ràn Pàṣọ, ó fẹ́ràn. Ìgbà gbàdúrà ọ̀. Ó fẹ́ràn Pàṣọ, ó fẹ́ràn. Àwọn oníyí wọn nù kúlà. Ìjọba gbàdúrà ọ̀. Ṣé o gbọ́ nílé wọn nù lẹ́ẹ̀ni dáadáa wá? Síbà sọ pé kò ṣàánú fún ọ. Ọ̀pọ̀ ìgbà tó tí wọ́n bá ti pọ́n. Wọ́n máa ń yà wọ́n lè kúlà ọ̀bá tó. Gbogbo ìgbà tó tí wọ́n bá ti wọ́n. Wọ́n máa yà wọ́n. Àná ni náà kò. Ikú ni máa tọ́jú pọ́ọ̀fù. Máa tọ́jú ẹsẹ̀. Ìyá pé kàkà kò ọmọ yìí. Àná gbogbo dàgbò ẹ ó lẹ́nu. Bàbá bọ́ọ̀lù ó lẹ́nu gan. Ó ti mọ ẹni. Ege ege àlùbáríkà. Lọ́jọ́ kúlà o. Aláṣẹ rí ẹ̀ kúlà. Ìjọ ìdá. Olóko sílé. Ẹ̀rọ kó sílé ni wọ́n pè é lú àdámìlá ẹ̀ wọ́n ṣe wọ́n ilé. Aláṣẹ kó sílé tẹ̀, aláṣẹ kó sílé global. Owó ọkọ̀ dúpẹ́, ọkọ̀ títí, àwọn ọkọ̀ ti wọ́wọ́. Ọkọ̀ àjíkẹ́ ni wọ́n pè kọ̀mádó tó wá láti London wá sí. Kọ̀mádó tó wá láti London wá sí lọ. Ẹ ó kọ̀mádà àmúṣọ. Ó ti ní mo máa kìyẹ̀ kan. Ó sì lé ó ní mo máa kìyẹ̀ kan. Ìjọ yẹn dà, ìjọ yẹn dà. Kò sílẹ̀ mo máa kìyẹ̀ kan. Ó ní mo máa kìyẹ̀ kan. Ó sì lé.
Pasuma wọ́n dára ìgbà tó bẹ láyé. Yàsí. Àlè àlè. Yétúndé. Yétúndé ríà. Ọṣẹ ìbùkún. Ìbùkún. Oya blessing. Ọ̀rẹ́ ti mọ́ra o. Oya Bọ́lá ní àwòdó. Oya wo mi o, má sọ pé orí mi wò mí o. Wò mí o. Oya kó sílé. Yétúndé rí àwọn
Bàbá Yahoo
ọṣẹ Yétúndé. Ẹ ṣe àwọn eléyìí, àwọn náà organize, àwọn organizer. Aláṣẹ rí logistics, Yétúndé rí àwọn ẹ̀kú àdúrótì ní Pàṣẹ 40 years on stage. Ẹ̀ṣọ́ wa ìbùkún Olúwa, ìbùkún kó sílé, oya blessing wò mí o. Sáìdì wò mí o, arókùn wò mí, má sọ pé orí mi wò mí o, àkọ́bí wá spa o. Ìṣọ̀lá. Oya níbi lẹ́jẹ̀ lálá bí Pasuma ọmọ kó sílé ẹ̀ ó yẹ kó jẹun lọ. Ọ̀gá odidi náà gbélé. Thank you, Osile Global. Owó ọkọ̀ dúpọ̀ ọkọ̀ títí ọkọ̀ tí bùkún. Ọkọ̀ tàjíkẹ́ o. Owó ọkọ̀ tàjíkẹ́. Àlẹ́ àwọn ọlọ́wọ́. Níbí lẹ́jẹ̀ lálá bí Pasuma. Osile ọjọ́ kẹrẹ ẹgbẹ́ mi sùn ló pọ̀ bóyá bá. Osile sáà wo gbọ́ owó ta lẹ́kìs. Àmọ́ mo dúpẹ́ bá aláhùn sátì. Oyè wà lùbáríkà. Sípé Sunday wáyà wọ́n ti jíṣẹ́. Sunday wáyà 1 million wọ́n fi jíṣẹ́ o. Ẹlẹ́wáyà Túndé. Ẹ ṣe Kọ́sílẹ̀, thank you. Mọ́lá Lẹ́à, thank you. Ríà Yétúndé, ẹ ṣé. Egungun Kọ́sílẹ̀, ẹ ṣeun. Àlùbáríkà, ẹ ṣé lọ. Àlùbáríkà, ẹ ṣeun. Àwọn ti jáyà tó jẹ́ Ṣakiru. Aláṣẹ Àlùbáríkà Homes. Ojoojúmọ́ ló ń tẹ̀. Èyí tó ń ná lójú àkọ́kọ́. Ojoojúmọ́ ló ń tẹ̀. Àlùbáríkà òkàn fún àwọn ṣọ́. Aláṣẹ Àlùbáríkà Homes. Àlùbáríkà Hotel ló mọ̀ṣọ́. Èèyàn kúnlẹ̀ akẹ́bàjára bí ọmọ. Ọ̀sùrù ní 57 tó ṣọ́. Ọ̀pọ̀ ọmọ àdúgbò 57 bá a tọ́jú tó bá ìjáyà ìkókò àjẹkújẹ́ nọ́mbà 57 ló sọ bẹ́ẹ̀. Àwọn fẹ́mi jẹ́ náà 57 sọ pé tọ́ba ìjáyà ní nọ́mbà 1. Àwọn ṣéèkó lọ́gá gbogbo à ìyẹn lè kó lílà bàkàlà bí ojú wa. Ọ̀pẹ́sọ̀nà bí ẹ̀ẹ́dẹ́gbọ̀n dédé wa. MC ní pírẹsidẹ́ntì wa làbújá. Kò sọmọ náà wà sóṣì àbísọ́yà. Àkìsọ́yà mímú sílẹ̀ ọ̀rọ̀ ṣọ́ lọ́wọ́. Ẹ àlùbárí gàjà lélẹ̀.
Ó sọ pé ẹ wò mọ́ ó jẹ́ mọ́ sùúrù.
Alájẹ ká ní sọ́tẹ̀. Olórí àlùbáríkà.
Àìmí sọ́tò. Ó yẹ àlùbáríkà. Ó jẹ́ 50 Cent. Gbogbo Mushin connection. Àlàbí ọ̀ṣọ́gbọ̀n. Gbogbo Mushin lọ́kàn fáàmù. Ìwọ́n lára kàlẹ́ ní Mushin àjọba. Ó ṣe 50 Cent. Oṣù ọ̀rọ̀ mi aṣọ wọn. Èèyàn mi ti yọ. Abaṣẹ́ wọn bẹ̀ wọ́n ṣe. Àlùbáríkà. Sàìdí kápá. Èèyàn bàbá jama. Èèyàn bàbá jama ṣe. Àlùbáríkà mo ṣe kọ́ o. Ọjọ́ 50 Cent èèyàn ọ̀rọ̀ mi aṣọ wọn. Ẹ tọ́jú olóhùn fẹ̀múra dáadáa. Ọmọ ńlá àlejò ìmọ̀ṣọ́. Ẹgbẹ́ ọ̀mí pọ́lì ìmọ̀ṣọ́. Àbàṣẹ àbàṣẹ ibi lẹ́jẹ̀ lálá bí Pasuma ẹ̀kọ́ sí olórí wọn nìyẹn. Àbàṣẹ sọ́lé. Àbàṣẹ sọ́lé ọgbọ́n olórí. Lọ sọ́lé àbàṣẹ. Ọ̀kọ̀rọ̀ alẹ́ àmọ́ṣọ́. Àbàṣẹ wọn bẹ̀rẹ̀ wọn yẹ. Àbàṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.